Gbogbo ní ayé, gbogbo Nàìjíríà, Nàìjíríà music industry àtàwọn tó wá sí fíìmù, Jigan Bàbá Ọjà ti send lẹ́tà o.
Wàhálà, wàhálà, wàhálà! New week, new problem. Ìta fà ní last week, K1 ní week yìí, Jigan Bàbá Ọjà versus Portable Ọmọlálọmí. Jigan ti serve Portable ní court letter. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Portable sọ. Ẹ̀yin fans mi, ẹ share, ẹ jẹ́ kí everybody rí.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè. Bí ká máa tọ́jú gbogbo wa kí gbogbo wa blow kílẹ̀ náà ń fẹ́ wá ṣe.
Mo wá deliver lẹ́tà fún yín láti Lagos State High Court.
Lagos State High Court wípé kí ni mo ṣe?
Ẹ ọ̀pọ̀ Christmas.
Láti ọ̀dọ̀ Jigan Bàbá Ọjà wípé mo kọ Jigan ẹlẹ́sẹ̀ kan, Jigan inú, Jigan pètèpètè ló mú wọn gbàgede dáná bí báyìí máa tẹ ẹ̀sìn máa tẹ ọlọ́jẹ́ gbèsè sí hòtẹ́ẹ̀lì. Ṣé mo jẹ́ gbèsè sọ́tẹ́ẹ̀lì ni ẹ̀jẹ̀ mú kọ́ ọ̀rọ̀ náà? Ṣé náà wọ́n sọ̀rọ̀ Mohbad wípé ṣé èmi wà group tẹ̀mú pépà wà náà òun náà kọ̀ ń sí ọlá ìjọba ló jẹ́, ọlá ìjọba ló jẹ́. Ọ̀gbẹ́ni tó bá jẹ́ jùkọ́ ló mú wá a máa wò ó ìkọ́lá sí ọ́ ilé yá. Ẹ̀gbọ́n, kílẹ̀yìn mú wá? Torí mo mẹ́rin náà fẹ́ mú pépà wá. Kílẹ̀ mú wá? Pépà ilé yóò ṣe gẹ̀ẹ́sì mi láàárọ̀ Monday. Okay, what do you come for? Ẹ sọ̀rọ̀ òkìkí ní sùúrù, ẹni kólówó ní sùúrù. Láàárọ̀ Monday yá kiri kílẹ̀ fẹ́? What do you want for? Ẹ sọ̀rọ̀ sókè.
It's about digital distribution.
This digital distribution. Okay, where are you from? Talk na, bro. Ota, Sango Ota here. Did I know you before? You don't know me. I don't see you before. I don't see you before. You are a big rider, abi? Ṣẹjọ wá pẹ̀lú wọn.
Wá pẹ̀lú wọn.
Ẹ wá pẹ̀lú wọn. Okay, you come for entertainment. You bring, let me see this letter. For Victor Oguntoyinbo. Victor Oguntoyinbo for distributor. O fẹ́ máa rebrand. You wan rebrand? Iṣẹ́ tó ń ṣe nìyẹn. Kámẹ́rà mi ọ̀rọ̀. O fẹ́ rebrand this election.
Like
Àbí kí ló sọ? Oh, digital distribution. Ó kéré mú ìwé wá pé tí ìbọn bàbá ọjà wá. Oya, wait, I'm coming. Ṣebí you are doing entertainment. Now I think I hear about story lamba orin labi story labi mowó online. Oye náà jìngàn inú jìngàn jìngàn ẹlẹ́sẹ̀ kan gbèsègbèsè ló mú ọgbà gbèsè. Ta ló kú group chat? Ṣẹ́ mo wà ní ṣe group chat?
I don't know anything about
Ó di tí ó sínú àlàyé ó sínú ayé ó gbọ́ pápá Mohbad nígbà ó kú group chat fún justice for Mohbad. Ìwọ rẹ̀ bá ṣe.
Mo mọ̀ pa yẹn.
Ó máa ń pa yẹn.
Pé ẹbí ìgbà mo wà pẹ̀lú wọn.
Ó sí pẹ̀lú ẹ̀, ó sí pẹ̀lú ẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́wà. Ó yá ta báyìí. Ókè náà, ọlá ìjọba lè jẹ wípé kóòtù ló mú wá. Jíjọ́ bàbá ọjà, mo rí ìwé tó mú wá o. Ìwé ìyá eléré yìí ó máa di ìwé ògo tèmi lẹ́nìí, ó máa di ìwé owó tèmi, ó máa di ìwé ọlá tèmi. Ọ̀nà ọ̀ lè pa ògo bá ṣe pàmọ́lẹ̀ o, bá ṣe tírẹ́tì mọ́lẹ̀ rẹ̀ tó pa o. Gbogbo ní ayé, gbogbo Nàìjíríà, Nàìjíríà music industry àtàwọn tó wá sí fíìmù, Jigan Bàbá Ọjà ti send lẹ́tà o. Wọn náà tó àwọn tó gbọ́ group chat, wọ́n tún ti fẹ́ wọ́n fẹ́ràn Jigan wá. Gbà dá padà fún sọ pé mi sign, mi ò commit, mi ò dóbò, mi ò dóbò lóbò, mi ò yàdí, mi ò rape. Tó bá yẹ pé mo ti ẹ̀jà pé bully ni tí mo rí pé you are owing money, you owe, àbí gbà tí mo ra Benz màá sign pé mi ò tí sọ̀rọ̀ tán, àbí mo jà wọ́n kọ́ pé àbílù màá sign pé mi kò ṣe, mi kò ṣe kí mi ìrẹ́ sign lé because tó gbọ́ ó yá nítorí ìjọba gan gbà dìímú mi ìlú ẹ o, máa lọ, máa lọ. Ọlọ́run aṣọ ẹ o, ọlọ́run ìjọba ló jẹ́ o. If no be after God na government, ọmọ ìjọba ni mí o, máa lọ bọ̀ kíjì gan wa.